Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo rọ́wọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Ajegba, ẹni ọdún 38, 38 years, fún ṣíṣekú pa ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀. Joseph ni wọ́n ṣe àfihàn rẹ̀ lákòókò tí wọ́n ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo bá, eléyìí tí wọ́n ṣe àfihàn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, eléyìí tó wà ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo. Alámòjútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Ọládípò, sọ di mímọ̀ lákòókò tí ó ń ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn náà. Ó ní ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ní déédé aago 11 àṣálẹ́ ni wọ́n mú ẹ̀sùn ìpànìyàn kan wá síléeṣẹ́ ọlọ́pàá wípé arákùnrin ọdẹ Ajégbà Joseph, ẹni ọdún 38, eléyìí tó ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ kan tí ìyẹn ti kọ ọkọ rẹ̀ sílẹ̀, tí ó sì lọ́ọ́ wo ọ̀rẹ́bìnrin rẹ̀ nílé níbi tí ó ti bá ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin tímọ́tímọ́ tí ó sì yìnbọn fún un. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá Joseph lẹ́nu wò, ó ní lóòótọ́ ni òun yìnbọn fún ọ̀rẹ́ òun nígbà tí òun ká a pẹ̀lú ọ̀rẹ́bìnrin òun níbi tí wọ́n ti ń ṣe yùnkẹ́yùnkẹ́ nínú ilé tí òun fi owó gbà fún un ní agbègbè Ikún Àkókò, ìjọba ìpínlẹ̀ Gúúsù Ìwọ̀ Oòrùn ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí afurasí náà ṣe sọ, ó ní lówùúrọ̀ kùtù ọjọ́ burúkú náà ni òun gbé ẹran ìgbẹ́ lọ fún ọ̀rẹ́bìnrin òun, tí òun sì jáde ní àṣálẹ́ tóun lọ́ọ́ ṣe fàájì lẹ́yìn tí òun dé láti oko ọdẹ, tí òun sì kúrò lóko wá sílé padà wípé kí òun wá sùn sí ọ̀dọ̀ ọ̀rẹ́bìnrin òun. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún òun nígbà tí òun dé ilé ọ̀rẹ́bìnrin òun tí òun sì bá ilẹ̀kùn ní títì pa. Òun lọ sí ojú fèrèsé láti wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé. Níbẹ̀ ni òun ti rí ọ̀rẹ́ òun tímọ́tímọ́ tí òun náà jẹ́ ọdẹ tí ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọ̀rẹ́bìnrin òun. Ó ní òun kò bẹ́sùbẹ̀gbà. Ìdí nìyí tí òun fi yin ìbọn tí ó wà lọ́wọ́ òun mọ́ ọ̀rẹ́ òun láti ojú fèrèsé, tí ọ̀rẹ́ rẹ̀ sì ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Lion Building, Campbell Street, Lagos Island ti rọ́wọ́ tó arákùnrin aṣọ́gbà kan, ẹni 50 ọdún, 50 years, Ogbonna Okoro, eléyìí tí wọ́n wọ́ tuurutu lọ sílé-ẹjọ́ májísrèétì lórí ẹ̀sùn wípé ó jí ìwé òfin ọ̀daràn eléyìí tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, ₦100,000, tí ó jẹ́ ti ọ̀gá rẹ̀ tí ó gbà síṣẹ́, agbẹjọ́rò Mu Adésínà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 28 oṣù kẹjọ ọdún tá a wà yìí, nígbà tí olùfisùn ní kí olùjẹ́jọ́ náà ran òun lọ́wọ́ bá òun kó àwọn ẹrù òfin òun sínú ọkọ̀, tí ó sì jẹ́ pé lákòókò tó ń kó àwọn ìwé náà sínú ọkọ̀ ni ó jí pásù ìwé òfin ọ̀daràn àti ìwé mìíràn tí ó ṣe kókó. Eléyìí ló mú kí iṣẹ́ ìwádìí bẹ̀rẹ̀ lẹ́yìn tí agbẹjọ́rò ti fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí ẹni tí ó jẹ́ ọ̀gá pátá DPO ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Lion Building, Lagos Island ti pàṣẹ fún àwọn ikọ̀ rẹ̀ kí wọ́n lọ́ọ́ rèé mú olùjẹ́jọ́ náà wá lẹ́yìn ìwádìí. Láti ọ̀dọ̀ Inspector Agboola Justina àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n wọ́ olùjẹ́jọ́ náà lọ sí ilé-ẹjọ́ májísrèétì Ìgbóṣeré, ilé-ẹjọ́ tó kalẹ̀ sí Tinubu Magistrate, Lagos Island, lórí ẹ̀sùn kan ṣoṣo, ẹ̀sùn olè. Ọlọ́pàá tó jẹ́ olùfisùn ní ilé-ẹjọ́, Inspector Òkété Ejima, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà dalẹ̀ òtítọ́ tí ọ̀gá rẹ̀ ní nínú rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́gbà nípa jíjí dúkìá ọ̀gá rẹ̀, eléyìí tó yọrí sí rírọ́wọ́ tó tí wọ́n rọ́wọ́ tó. Olùjẹ́jọ́ náà ní òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Adájọ́ májísrèétì B.A. Sonuga gba béèlì rẹ̀ pẹ̀lú ₦100,000 àti onídùúró méjì pẹ̀lú iye kan náà, tí ó sì sún ẹjọ́ náà síwájú pẹ̀lú àfikún wípé títí tí olùjẹ́jọ́ náà yóò fi ṣe ohun tí ó tọ́ lórí bẹ́ẹ́lí rẹ̀, kí ó sì lọ́ọ́ wà ní ilé àtúnṣe eléyìí tó wà ní Ìkòyí náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC lórílẹ̀‐èdè Nàìjíríà ní Ọjọ́rú òní ti fi hàn bí ó ṣe jẹ́ ohun ìjọnilójú àti ìyàlẹ́nu lórí bí jálá epo bẹtiró bó ṣe fò sókè lálá Tí wọ́n sì ń béèrè fún wíwá sílẹ̀ ní kíákíá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Nínú àtẹ̀jáde eléyìí tó wá láti ọ̀dọ̀ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, Festus Osifo, sọ ọ́ di mímọ̀ wípé ọ̀rọ̀ owó epo bẹtiró tó lọ sókè lójijì yìí àti ọ̀wọ́ngógó iná mọ̀nàmọ́ná yóò mú kí òṣì kí ó lọ sókè sí i, tí ìyà òun ìnira yóò sì di tọ́rọ́ fọ́nkálé ní orílẹ̀-èdè, tí ó sì lè fa àìbalẹ̀ ọkàn pẹ̀lú. Ààrẹ ẹgbẹ́ TUC ní ọ̀wọ́ngógó jálá epo bẹtiró yìí ti pọ̀ jù, eléyìí tí yóò ṣe àkóbá tó pọ̀ fún ìgbáyé-gbádùn ènìyàn. Ọ̀wọ́ngógó jálá epo bẹtiró òjijì láì foríkorí pẹ̀lú àwọn abẹnugan dúró fún àìnáání ìgbé ayé àwọn olùgbé ìlú Nàìjíríà, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́, eléyìí tí ìpinnu náà lè ṣe àkóbá fún. Ìròyìn ọ̀wọ́ngógó jálá epo bẹtiró náà jẹ́ ohun tí ó fa hílàhílo àti ìrẹ̀wẹ̀sì ọkàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè. Ìròyìn ò ní jù báyìí lọ. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Títí di ìgbà míì tá àtúnjọ fayọ̀ pàdé, ó dìgbà kan náà o.